Báwo ni iṣẹ́ wa? Òkè ẹ káàárọ̀, àdẹ̀kù ojúmọ́, akúdédé àsìkò yìí, ṣọ́ńdò ṣọ́ńdọ̀. Báwo ni ọ̀dọ́ yín? A kú weekend. Mo fẹ́ play fídíò kan lára àwọn Mohbad's father supporters fún yín. Wọ́n pè ní IT guy. Ṣe rí nílé ayé yìí, ó dáa tí wọ́n bá bí ẹ kó tó ara ẹ bí. Ó dáa ẹ̀mí búburú má máa gbà láàyè kó máa take over ìgbésí ayé ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ justice for Mohbad yìí tó ṣẹlẹ̀, mo create time mi láti fi gbọ́rọ̀ lẹ́nu both side. Mo gbọ́rọ̀ lẹ́nu àwọn tó support baba Mohbad, mo gbọ́rọ̀ lẹ́nu àwọn tí Wunmi, mo gbọ́rọ̀ lẹ́nu baba Mohbad fún rẹ̀, despite the fact pé Wunmi ò jáde wá sọ̀rọ̀, but àwọn tó ń support ẹ̀, Wunmi ó ti máa sọ one or two things fún wọn. Mo pick point nínú nǹkan tí wọ́n ń sọ. Mi ò dẹ̀ ní any reason láti wá jókòó kí n wá máa bully ẹ̀, kí n wá máa bú. Máa yìí sọ̀rọ̀ kan, ó ní ìjẹ́ àwọn tilẹ̀ create time fún Wunmi. Irú gbogbo ìgbà táwọn ń pè ní àṣànà, táwọn ń pè ní aṣẹ́wó, táwọn ń pè lórúkọ oríṣiríṣi pé ó gbé ọmọ ọba fọ́ṣùn. Ǹjẹ́ àwọn tilẹ̀ fi ara balẹ̀? Ká ní pé àwọn ti fi ara balẹ̀ láti gbọ́ ti ẹnu ẹ̀, ó ṣeé ṣe káwọn má débi tí wọ́n dé lénìí. Irú eléyìí tó fi jẹ́ pé bàbá Mohbad nìkan ló ń sọ̀rọ̀ tí gbogbo wọn ń follow. I was like, wow, pé ìwọ Ọlọ́run, mo dúpẹ́, because àwa fi ara balẹ̀. Mo ní gbogbo àwọn speakers tó ń sọ̀rọ̀ justice for Mohbad, gbogbo wa pátápátá, most of them wa abroad la base sí. Kò sí èèyàn tó lè sọ pé bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí. So mi ò ní reason tí mo máa fi support ọ̀rọ̀ based on assumption. Bẹ́ẹ̀ ṣe bú mi tó, mo ní mi ò ní padà. Ẹlẹ́kẹrin péjì mi tí wọ́n máa bàjẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad lélẹ̀, even with monetization pages, I don't care. Ìbùkún Ọlọ́run ló mú ní là láì ṣe làálàá. Mo ń support ọmọ yẹn because mi ò ní evidence fún nǹkan tí wọ́n ní ó ṣe. Speaker ni mí, mo ti gbọ́ a lot of things, mo dẹ̀ mọ̀ bí èèyàn ṣe lè ṣe àyínìke àti àyínípadà ọ̀rọ̀. O ò lè expect pé kí wọ́n máa support based on nǹkan tí mo gbọ́ lórí social media. Irọ́, mi ò ń ṣe yẹn. Mo ń support ọmọ yẹn. Bẹ́ẹ̀ tilẹ̀ bú mi, àṣànà, aṣẹ́wó, apẹkọjáyé, ìgbà kan, Ọlọ́run ní jẹ́ kí ọkọ tèmi, Ọlọ́run ní jẹ́ kó kú. Ọkọ mi ò tiẹ̀ lè kú láéláé. Èmi ò kí ẹ̀ torí èmi ò gbé ọmọ ọba fọ́ṣù, ìyẹn sure. But mo ń support ọmọ yẹn torí pé mo mọ nǹkan tí bully ń ṣe. Àwọn àgbàlagbà gan wọn ò lè stand ẹ̀, ká má tí wàá sọ pé ọmọ 24 years. Kí ni gain mi tí mo fẹ́ fi support, tí mo máa fi support láti bully ẹ̀ based on assumption? Nígbà tí òun ṣe pé orí mi ti dàrú, kí n wá gbé ọba Elégùṣì, kí n máa ṣépè fún, kí n máa bú, for what? Ah, wọn ò kọ́ èmi bẹ́ẹ̀. Mo dẹ̀ wò ń gbà mí tí n bá rí fídíò ọmọ yẹn, tí n bá rí fọ́tò ọmọ yẹn, ọmọ tó gbé dání yẹn, Liam yẹn, tí n bá wo fọ́tò Wùmí yẹn fún rẹ̀, mo máa ń ké ni. Kí ni mo dẹ̀ lè fi help? Torí pé mi ò ní evidence. Ah, no, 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 no. The best thing ni kí n gbé fọ́tò ẹ̀. The best thing ni mo lè post fọ́tò ẹ̀, kí n dẹ̀ máa pray fún, kí n máa sọ ọ̀rọ̀ ìṣítí fún gẹ́gẹ́ bí abiyamọ tí mo jẹ́, until tí ìjọba bá sọ pé òun ló pa ọkọ ẹ̀. But as long as tí ìjọba ò bá sọ, tí gbogbo àwọn tó wà nínú ilé yẹn, tí àrí èèyàn kan tó lè sọ pé Wùmí ló pa á, mi ò ní support ẹ̀yin oníwà burúkú. Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń jí? Torí pé favourite speaker yín ń sọ̀rọ̀, ẹ wá subject ọmọ yẹn sí bully. Ẹ̀yin nu Ọlọ́run.
And everybody around them, regardless of the misgivings. Ah, what is wrong with us? Have we lost our soul? If Mohbad can conduct himself the way he did when he was alive, why are we sitting here supporting Joseph Aloba, isolating Wunmi and the child? If that child, regardless of what the situation is, the Joseph Aloba and his family, is Liam not your grandchild, Baba? Abosede, is Liam not your grandchild, DNA or not? These are the injustices inside the quest for justice There are injustices already. She has been labeled a buyer. We all got involved in it when we are doing our logical XYZ. But if we forgive ourselves and we rethink the process and we beg Wunmi for forgiveness and she says she forgives us, what can we do for him? We've done everything for Mr. Joseph Aloba for 13 months. What have we gotten? We seek the justice. We put in the quest. They are the one who should be putting in the fight, and we can't see the fight. What have we achieved? Maybe, just maybe, if we had been neutral and logical, and Wunmi had been accommodated and softened, maybe she would have told us everything we need to know. Maybe at that point in time, our neutrality, the liberal aspect of our soul will allow us to engage appropriately and leave the family to finish the family stuff and allow the truth to come out. But now that you've labeled Wunmi Ashana, Mr. Joseph Aloba, before she came out and started talking about placenta, and now you come and lap pio pio and desecrate a matrimonial home by bringing Olosho to her house. But you still went in there and call her Ashana. She sleeps around. Your son told you she will cook Indomie, put sleeping pills in there, and go out and go and do Ashana business. Mr. Joseph Aloba, you call yourself a pastor. Yesterday they said I shouldn't call you out. Last week they said I shouldn't. I call you out. They call it dragging. We still have your komo komo ponsho ponsho cats that came to Paparano's platform yesterday. One of them is Zainab Balogun or Ba whatever she calls herself, Abasha. Abasha, who has dragged you before, who is now telling people not to drag you, even though she's dragged you before. But now that she's now defending you, nobody is allowed to drag you. The same Ashana and her friend have dragged Abosede and then this and that. You love Mohbad better than the mom. And then this and that. Let's stop this castigation and isolation. If Mohbad is alive today, every one of us would have failed him. We've labeled the mom, we've labeled his wife, we've labeled his child. And the only person that we believe is holier than holy in this whole process is the enigmatic, the one and only enigma, Joseph Aloba, who people steadfastly believe when he speaks is consistent, because that is how God made him. I don't want to go into any negativity about this guy, but Jack, do you think what we've done to Wunmi in the last 13 months is just? Or do we just carry on labeling her and just throw the keys away and just believe she doesn't deserve anything from Mohbad because this family wrangle, this DNA, the family are there to cheat her out of what is due to her? What says you, Jack?
Yeah, the IT guy.